Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pé nítorí pé ẹ jẹ́ customer mi, torí ẹ̀ ni mo ṣe disturb yín, torí pé mo mọ̀ pé you have buy things for me. Anybody tó bá jẹ́ new person tó bá rajà lọ́wọ́ wa, tí ò bá ṣe ní friends and family, níjọ́ tí owó yẹn bá clear, ìgbà tó ship ọjà. But fún àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti yẹ yín báyìí, tó ti mọ́ wọn lára, àwọn yẹn, they are my customer. But any new person tó jẹ́ new person tó bá ti rajà lọ́wọ́ wa, tí ò ṣe ní friends and family, ṣé kò yẹ yín sìn, ìjọ tó bá ti clear, tó bá take wa ní 3 months tó tó clear, a máa ṣe, a máa ta, a máa rajà yẹn, a máa ṣe ọjà yẹn. Do you understand? I was not the one delaying it, you are the one delaying it. Ṣé kò yẹ yín? A dẹ̀ ní ó dẹ̀ lè ṣe account. Account máa ń ṣe bí i 3 days. Ẹlòmíì ó mọ owó send sínú láti abroad, ó lè send owó sínú account ẹ̀ in the wàá gbowó yẹn immediately. Ṣé ó ti yẹ yín sìn? O lè béèrè fún IBAN number wa and we're gonna give it to you tí wàá sanwó yẹn sí. Ṣé kò yẹ? I'll give you my number. I'll give you, you ask for my number that I register with the account. Do you understand? That I register with the account. What you see? Because when you use this number, it will go to another account that this 079 account has been registered with. Do you understand? All you need to do, when I give you my IBAN number, ask for the number that I used to tí mo fi register account yẹn. Because tó bá send owó sí mi, tó bá yo my mobile number tó fi send owó sí mi, it's gonna go to another different account. Ṣé kò yẹ yín sí? Different account yẹn it's not my account, it's my daughter account. Ṣé ti yé yín sí? Máyọ̀wá máa fi gbóhùn lòun lówó. Do you understand? Most almost four customer ló ti san. Máa dé mọ́ sọ pé ẹ sanwó, ẹ sanwó, ẹ sanwó. Mo kàn jókòó jókòó, mo kàn ní ẹni sòrò, mo kàn lọ mú káàdì tí máa fún Máyọ̀wá ní, mo kàn rí àwọn owó yẹn bẹ́ẹ̀, mo kàn pé, ah, ibi bẹ́ẹ̀ làwọn people yìí sanwó sí. Ah, ọmọ yìí máa ná gbogbo owó yìí tán ní kò ní mọ̀ ìgbé £26 nìkan ló yẹ kóun ná mẹ́. Iye tó bá wà nínú káàdì yẹn lọ́wọ́ mi máa ná tán níjọ́ Friday. Á ná tán ní owó tán. Á tún invite àwọn ọmọ, á invite àwọn ọ̀rẹ́ tó pọ̀ sí. I told you my mommy is rich. I invite àwọn ọ̀rẹ́ tó akọ̀wá pè mí ní, "Mommy, you know I'm gonna be late. You know I need to go out with my friend." Just yé yín sìn, ẹ jọ̀ọ́, just ask me, "Anamayowa, number wo lẹ fi register account yìí?" Don't just pay to mobile account, you pay to someone else. Ṣé kò yé yín? Ọlọ́run adé jẹ́ kó dáa fún yín. Inú oṣù yìí náà or first week of February, pọ̀mọ́ wa máa dé. Ó ti yé yín sí? We are still looking àti mo bá ṣe máa ta. Ṣé ti yé yín? Àti ó sales price o, mo fi ń dá yín lójú ni. Àti ó sales price, because you guys are there for me in December. May God bless you. That's December tá a ṣe sales yẹn. May God bless you guys. Ọlọ́run ọba ń gbọ́. Àti ó sales price, mo fi ń dá yín lójú ni o. Ó ti yé yín sìn? Every one of you are special. Tí pọ̀nmọ́ ilé bá dé, because pọ̀nmọ́ ilé ó pọ̀ gan. Ó ti yẹ mo dẹ̀ make sure pé gbogbo ẹ̀ máa jẹ́ fífọ̀ ni. Àti ó sales price àti retail price is gonna be level. Tí ó sales price bá jẹ́ 120 ní £100, 12 náà ló máa jẹ́ retail price. Kò tí yẹ yín sìn? Tí ó sales price bá jẹ́ 300 pieces ní £100, àti ó sales price bá jẹ́ 150 ní £100, retail price náà máa jẹ́ 15. Ṣé kò yẹ yín? Mo kàn fẹ́ fi appreciate yín ni. You guys were there for me that December. Ọmọ, I love you, I love you. You guys are there. Ọlọ́run ọba ń gbọ́. I'm just the type that don't let me talk, but you guys, thank you for making my business. You see, mo yẹ ṣe business lọ ní January. Thank you. God bless you. Thank you so much. Even my children, they are so happy. Thank you, thank you. Because tí o bá sẹ́yìn kò sáwà. You see how I celebrate my daughter birthday? Thank you. God bless you. Ṣé kò yẹ yín sí? I'm telling you guys, you are wonderful in my life.
You guys are so wonderful in my life. Please keep on coming. Don't forget our ginger. You can see our ginger is ó ti dé. Ẹ má gbàgbé láti ra ginger lọ́wọ́ wa. You see all this ginger tó wà níbẹ̀ yẹn tẹ́ ń wò yìí. Ẹ tí gbogbo ginger yẹn ó pọ̀ gan o. Ẹ wo gbogbo ginger wa. Ṣé tí bó ṣe pọ̀ gan? Yes, ó pọ̀ gan o. Roll mẹ́ta ló wà lẹ́yìn yẹn o. It is money. One one box of ginger tẹ́ ń wò yẹn is 500. One one box of ginger tẹ́ ń wò yẹn is 500. Òun lẹ̀ ń wò yẹn. So ẹ má hesitate láti contact wa. Pounds lè jókòó síbẹ̀ yẹn. Pounds òun lẹ rí tó jókòó yẹn. 500, 500, 500, one, two, three, four, five, six, seven, eight, 500. Then another one, mẹ́ta ló wà lẹ́yìn yẹn o. Eight lélẹ̀ káwá pé seven nìyẹn. Ó ṣàjẹ́ 21, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35. We have like 35, 30, 36 carton la ní bíbá. Is a lot of money. So ẹ jọ̀ọ́, ẹ wá bá wa ra ginger. Ó ti yé yín sí. For putting too much of money in ginger is a lot. Ṣé kò yẹ? Ẹ wá bá wa ra ginger. Ẹ má gbàgbé nípa kí lorúkọ ẹ, shredded panla. Ṣé kò yé yín sí? Ẹ má gbàgbé nípa shredded panla. Ṣé kò yé yín? Ẹ má hesitate láti contact wa. Shredded panla wa is still the same thing. I did not increase it. It's still £25 because you guys have made me, in fact, I'm too happy, guys. So I'm not increasing anything. It's still the way you buy it in December. It's still the way you're still going to be buying it. Ṣé kò yé yín sí? I'm not increasing anything. The only thing that is not going to change is the kí lorúkọ, ọ̀gbọ̀nọ̀. Ọ̀gbọ̀nọ̀ is not going to change. Ọ̀gbọ̀nọ̀ is still going to be £40. Ṣé kò yé yín? Because ọ̀gbọ̀nọ̀ is very expensive. Ó ti yé yín sí? So iyọ̀ epo pupa is still £15. It was £18 before. Ṣé ti yé yín sìn? Ó ṣe spice fẹ́yìn tẹ́ máa ń ra, ó ṣe tẹ́ fẹ́ ra púpọ̀. Ṣé ti yé yín? Ẹ má hesitate láti contact wa. Ẹ contact wa lórí 07957116232. Ẹ má hesitate láti pè wá. Ẹ pè wá sórí aago wa. Ẹ má gbàgbé nípa ginger. A ní ginger rẹpẹtẹ. Ṣé kò yé yín? And ginger dẹ̀ ṣì ń dé ní every Sunday. Ginger máa wọlé fún wa níjọ́ Saturday, wọ́n máa ti wá load ẹ̀ padà níjọ́ Sunday. Ṣé kò yé yín sìn? So ẹ má hesitate láti contact wa. Ẹ má hesitate láti contact wa because ginger yìí, wàá máa wò pé eléyìí, wàá kàn rí pé ó ti tán ni. So tó bá ṣe rí ginger rà, tètè tètè ya load ẹ̀, tètè ya load ẹ̀, tètè ya load ẹ̀, tètè ya load ẹ̀. Ṣé kò yé yín sìn? So ẹ má hesitate láti contact. Ẹ pè wá sórí 07957116232. Ṣé kò yé yín? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé mo fẹ́ ra ginger nígbà tí ó bá ti kù one roll, tí ginger bá ti kù one roll ló ti yẹ, because pọ̀mọ́ tá à ń gbé bọ̀ kò ní lè gba ibẹ̀ yẹn, space ibẹ̀ yẹn, space pọ̀mọ́ nìyẹn. Pọ̀mọ́ tá à ń gbé bọ̀ kò ní gba ibi báyìí. Ó ti yé yín sìn? Torí ẹ̀ lẹ̀rù ṣe ń bà mí because mi ì fẹ́ gba another storage, mi ì fẹ́ gba storage mi, mi ì fẹ́ gbà. Ó ti yé yín sìn? A máa manage ẹ̀ náà ni. A máa wá bá ṣe máa ṣe, bóyá ká fi àwọn pọ̀mọ́ yẹn lẹ̀ nínú àpò tó wà. A máa fi wọ́n lẹ̀ sínú àpò. So táwọn èèyàn bá ti ń rà, a máa dà, a kàn máa dà sínú ike ẹyọ kan. Gbogbo àwọn ike yẹn, a máa pack ẹ̀, a máa pack àwọn ike yẹn kúrò. A máa fi gbogbo àwọn pọ̀mọ́ yẹn lẹ̀ sínú àpò. Ìwọ tó bá fi wọ́n sínú àpò, ó máa ní space, space máa ń wà. But tó bá kó wọn sínú ike, ẹ mọ̀ pé ike yẹn tóbi, ó fẹ̀, so ó máa gba gbogbo àyè. A máa fi gbogbo àwọn pọ̀mọ́ yẹn sínú àpò, a máa tò léra wọn lórí, tò léra wọn lórí. So a máa fi ike bíi méjì sílẹ̀. So táwọn èèyàn bá fẹ́ ra pọ̀mọ́, a máa gbé àwọn yẹn jáde, àbí ká máa gbé, kí lorúkọ ẹ̀, àwọn tó wà nínú àpò yẹn, a máa gbé jáde, á dà sínú kinní. Ẹ bá fẹ́ ra ó six price, á dà sí orí pákó tó wà níbí báyìí. Ẹ̀ ṣà, you can come here and ṣà fún ara yín. Àwọn pọ̀mọ́ tó dẹ̀ dànù tí kò yẹn tó tóbi dáadáa. So ẹ má hesitate láti contact. Pọ̀mọ́ kan wà nínú àwọn pọ̀mọ́ tó ń bọ̀. Pọ̀mọ́ yẹn baddest, pọ̀mọ́ yẹn tóbi gan, bọ́ àṣẹ ọwọ́ àṣẹ púpọ̀. Gbogbo nǹkan tá a ṣe nínú pọ̀mọ́ yẹn kò ju bí 5,000 lọ. Ìyẹn tóbi jù, but it's not for àwọn tá a fẹ́ tà. Kò ń ṣe àwọn kan tá a fẹ́ tà. Mo máa fi máa tẹ bá wá síbí bá máa fi hàn yín. Tẹ bá fẹ́ pọ̀mọ́ ìyẹn, price yẹn yàtọ̀. Tẹ bá price ìyẹn, ó dàbí times three àbí times four yìí tá a fẹ́ tà fún yín. Ó dàbí times four yìí tá a fẹ́ tà fún yín. Tẹ bá ti wá síbí bá máa fi hàn yín. Tẹ bá wà interested, ẹ rà. Ó ti yé yín sí, ẹ rà.
Pọ̀nmọ́ yìí ò tí ì dèèyàn kan ti ra 1,000 pieces nínú ẹ̀. Ṣé kò yẹ yín sí? Ìgbà tí mo ti fi hàn, mo send pọ̀nmọ́ yẹn sẹ́ni ẹ̀ pé ẹ̀ẹ́dẹ̀ wá like irú nǹkan báyìí. Ó ní, "Ah, this is giant pọ̀nmọ́." Wọ́n ti dé, màmá yẹn ti dé, wọ́n ti wá pè mí, "Daddy."
Ẹ mo fẹ́ fi hàn yín ní mi jáde.
Ẹni sùn.
All right.